Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ kálẹ́, a kú ìsinmi òní. Báwo ni gbogbo ẹ ṣe ń lọ lọ́dọ̀ tiyín? Àwa dúpẹ́ fún ẹ̀mí gígùn àti àlàáfíà ara. Ah, ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́yẹ̀wò, ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́yẹ̀wò. Sister Àdùnní, wọ́n ti jáde láti wá bá wa sọ sí ọ̀rọ̀ Moyọ̀ Lawal. Kì í ṣòun nìkan náà bá wí, wọ́n bá ọkùnrin wí, wọ́n bá obìnrin wí, wọ́n bá gbogbo wa wí. Kóníkálukú kó mú ètò bá bá wí lára ẹ̀ ni kó fi ṣàríkọ́gbọ́n nítorí ọjọ́ iwájú. Ẹ jẹ́ ká jọ wo Sister Adunni Ade. Thank you so much for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all.
Nǹkan tẹ́ rò pé gbé sára ń sìn, tẹ́ ro ọjọ́ alẹ́ yín. You are not thinking of your tomorrow. You are not thinking of your future. All because you want to be very rich. All because you want to flex for people who don't know you, who don't care about you. Ṣé bó ti mọ everybody tó bá fẹ́ gbáyé àlàáfíà dọjọ́ alẹ́ á live within means. I remember when I was young, there was this auntie ládùúgbò wa ń gbà yẹn. Kò sẹ́ni tí ó mọ̀ pé iṣẹ́ aṣẹ́wó làǹtí yìí ń ṣe. Ó dẹ̀ ní ọmọ ẹyọ kan. A lọ ṣiṣẹ́ aṣẹ́wó ẹ̀. That was when I was very, very young. I wasn't up to 20 then. She used to be a air hostess. Apart from being a air hostess, ó tún máa wá ń ṣe bí iṣẹ́ aṣẹ́wó. Wàláì, kò wọ 50 tí ara ẹ̀ fi já yánmayànma. Kò wọ 50. Ayédáyé filter is when you will see all these your celebrities. If you see them one on one, ẹ mọ̀ wípé kò sí nǹkan kan fún wọn. Ayédáyé filter until you see them one on one. Then camera ìmí inú wọn, ẹ fẹ́ mọ báwọn ọkùnrin ṣe ń sọ̀rọ̀ wọn, ẹ fẹ́ mọ bọ́n ṣe ń sọ, all because I want to be rich. But as per this video, nobody can convince me. Nobody can convince me pé lady yìí òun kọ́ ló gbé fídíò yìí jáde. Nobody. Ìwò kò lè sẹ́ni tó máa convince me pé wọ́n gbé, pé wọ́n fẹ́ fi ṣèkà fún wọ́n gbé jáde. No, wọ́n fi ṣèkà fún. Ṣe rí fídíò ẹ̀ ni mo tún wò yìí, ibi ọyàn yẹn gangan gangan, nǹkan tó fẹ́ polówó, tó fẹ́ tà, tó fẹ́ kọkùnrin rí, òun ló gbé síta. Ajé á wá, wàá tà, wọ́n á nà ẹ́, àwọn boys á nà ẹ́ ń gbòòrò, wọ́n ń retí ẹ. Owó ló máa jẹ, owó ló máa ná wọn. Ìmí ò ní kọ̀ kó gbé salary ẹ̀ oṣù 6 kó gbé ilé ẹ lórí láti débẹ̀, kó lè sọ pé èmi náà ti débẹ̀. Ọjọ́ iwájú ó ń dúró díẹ̀ ńjọ́ kan, àfi tó o bá ní ní ọkọ, àfi tó o bá ní lọ́kọ. And of course, we have gotten to that generation tẹ́ pé majority obìnrin ò tiẹ̀ fẹ́ lọ́kọ, so it's all okay. Majority yín ẹ̀ fẹ́ lọ́kọ mọ́. All you just want is to have a child. Bó bá yá ń sìn, ìwọ náà lọ. Tẹ́ bá ti ṣorí burúkú tán, ẹ wá lọ adopt ọmọ. Tẹ́ bá ti ṣorí burúkú tán, ẹ lọ ṣe surrogacy. Nǹkan tẹ́ ń ṣe ń sìn nìyẹn. Ìkọ́nú yín náà ní politician kan bá sùn títí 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 tí wọ́n láwọn politicians, of course, ó ní gbogbo owó, gbogbo owó ẹ̀ tó ní, òun wá dà lẹ́nìí. Nígbà tán sọ pé wọ́n ba ẹ̀yìn ẹ̀jẹ̀ tán fún un, ìgbà tán bẹ̀ ẹ̀yìn ẹ̀jẹ̀ torí pé kinní ò dúró lára ẹ̀ mọ́, ó yí sí skoin skoin. Of course, ara ẹ̀ ti yá nísìn, but òun dà ní public mọ́ bíi ti tẹ́lẹ̀? Gbogbo owó tó ní, ṣó fún happiness? Ṣó fún ní joy? Àwọn owó kan wà, kò sí ìsinmi ń bẹ̀. Àwọn owó kan dẹ̀ wà, kò tó, but wàá ní ayọ̀, wàá ní fọkànbalẹ̀, and you will beat your chest as a woman and say, "I am proud of myself." Kò sí nǹkan tó dùn tó kí obìnrin o ò ní púpọ̀, but for you to be able to say, "Yes, I work for this." Kò sí nǹkan tó dùn tó, kò sí nǹkan tó dùn tó yí pé in my work in life, I work decently. Yes, I might have made one or two mistakes in my work of life, but not a mistake that will destroy my life. Kò sí nǹkan tó fọkànbalẹ̀ tó fóbìnrin, ó lọ́kọ, ò lọ́kọ. But when tẹ́ bá ti ṣe orí burúkú tán, tó bá wá di ọjọ́ alẹ́, ẹkún ọjọ́ alẹ́. Àìmọye àwọn celebrities tán ti rí irú ìrìn àjò báyìí tó jẹ́ pé ọjọ́ alẹ́ wọ́n sunkún ẹ̀ pé, "Had I known."
Maybe I shouldn't have done. There are some work. Wọ́n lè má sọ tó bá interview wọn. Wọ́n á ní, "Yes, I did some things that I regretted in my life." Lórí pé fẹ́ lówó. Lórí pé fẹ́ lówó. May I know I can't let you see. They will lock my page. It's too raw. It's not a video for public. Moyo, àbí kí ló ń jẹ́? Àti rọ́yàn ẹ̀ bó ṣe tóbi tó. Pẹ̀lú bó dẹ̀ ṣe tóbi tó, kò lẹ́gbẹ̀ẹ́ ọyàn àwọn èèyàn kan. Bó ṣe tóbi tó, gbogbo ọkùnrin kọ́ ló like ọyàn. Ẹ̀yin obìnrin tẹ́ bá ti ní ọpọlọ tọpọlọ yín ò ṣiṣẹ́, lẹ máa ń believe pé body yín ló dẹ́kun. Ẹ̀ ń ṣòro mọ̀. Obìnrin tó bá ti depend lórí beauty, tó depend lórí nǹkan tó ní lára, irú wọn ìdarùnù náà máa ṣe gbẹ̀yìn. Obìnrin tó bá feel wípé kóhun tó lè lówó, I have to sell my body. Wàá tajà yẹn pẹ́, mo wá wo how long tó fẹ́ fi tajà yẹn, tó jẹ́ wípé ilé tó ń rà fún ẹ, at the end of the day tó ní ta lé yẹn, because even from onset o ò ní ọpọlọ láti develop ara ẹ, o ò ní brain láti tún future ara ẹ ṣe. All you depend on is your beauty. Beauty ó máa ń fade. Sórí ọyàn tó ló gbámú yẹn, tó ló gbé sókè yẹn, is a matter of time. Ọmọ mú, ọmọ ò mú, ó máa bọ́, ó máa jábọ́ báńkà nìyẹn. Kò sí kan tó fẹ́ fi ṣe, tó fẹ́ fi kún. Kì í ṣe irú ọyàn tó gbé sára yìí ni ò ń jábọ́. Àwọn tí wọ́n ń jábọ́, wọ́n ń tóbi púpọ̀. Kó ọyàn ẹ má wàá jábọ́, ká sọ pé ó tiẹ̀ wá dúró náà títí títí tí kò wọ 50, kò wọ 60, tó bá dé stage kan, ó ti di, for the fact bó tiẹ̀ tún gbójú ẹ̀ jáde, ó ti di public ajá. Kò sí bí ọkùnrin bá ṣe ń wò ẹ́, kò sí bí ọkùnrin yẹn ṣe máa máa wò ẹ́. Nǹkan tó ń wò bó ṣe máa, nǹkan tó máa jẹ lára ẹ̀ náà ń wá kán jẹ́ kán dẹ̀ discard ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ ti dàbí ọ̀gẹ̀dẹ̀, ó ti dàbí kíní tó fi bu ọ̀gẹ̀dẹ̀. Tán bá jẹ́ tán, wọ́n máa ń sọ peel ẹ̀ nu, wọ́n máa sọ skin ẹ̀ yẹn nù ni. Ọ̀rọ̀ ẹ̀ ti dàbí ọsàn tó ń fún mu. Tán bá ti fún ọsàn yẹn mu, tán ti fún mu, tán ti fún mu, tán bá fún mu tán, wọ́n máa mú ọsàn yẹn, wọ́n máa discard ẹ̀ ilé ilẹ̀ ní ìgbẹ̀yìn ẹ̀. So ẹ̀yin girls tẹ́ ń ṣe, àtẹ̀yin younger ones tẹ́ fẹ́ máa tẹ̀lé wọn, tẹ́ rò wípé kẹ́ trend nílé ayé lòdù, kẹ́ believe wípé kẹ́ tara yín lòdù, gbogbo nǹkan téèyàn bá ṣe, ó ń bọ̀ wá báyàn lọ́jọ́ alẹ́. Ẹ̀ kì í tí ẹ wá ń ṣe dispensation nǹkan táwọn èèyàn ń rí sìn. Kò sí ọkùnrin tó fẹ́ gbé ẹrù gbogbo ayé sọ́dọ̀ kó wá ní nǹkan tó ń wò òun nìyẹn. Kò sí, kò sí, kò sí. Bó ti jẹ́ wípé virgin scarce ní dispensation yìí, at the same time, kò sọ́kùnrin tó máa sọ wípé nǹkan tẹ́lẹ̀ ti wọ̀, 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 tó ti di nǹkan tẹ́ pé anybody ló ń land lé lórí, kó máa níyẹn ló wù òun. Ó ṣọ̀wọ́n. Èyí tó bá dẹ̀ wá sọ pé òun ló wù òun, tó bá dé stage kan, àjàtúkàǹtà gbáàrí ló máa end ọ̀rọ̀ yín. Ẹ kú ọrọ̀ ajé o, ajé àwọ̀ ẹ̀ máa ta o, ọmọ ò ní bá gbèsè ẹ̀ nílẹ̀ o. Ẹ ti polówó, a ti rí gbogbo bó ṣe kùn, a ti rí gbogbo bó ṣe tó, kò sí nǹkan tá a fẹ́ wò mọ́. And irú eléyìí máa ń ṣẹlẹ̀ tó lè jẹ́ pé bóyá wọ́n fi ṣèkà, kò yẹ ṣe máa ṣẹlẹ̀. Àmọ́ ìtàn fi ṣèkà, àmọ́ ìtàn fi ṣèkà, àmọ́ pé àwọn kan wọ́n máa ń record obìnrin tó jẹ́ wípé obìnrin yẹn lè máa mọ̀. A dẹ̀ mọ̀ pé at a point àwọn obìnrin kan ti wà naive tó jẹ́ wípé wọ́n ti agree, ẹ má jẹ́ kọkùnrin yín bá ń ṣerú eré yìí mọ́. Kò sí bí ọkùnrin yẹn bẹ́ ṣe nífẹ̀ẹ́ tó, kò sí bí ọkùnrin yẹn ṣe nífẹ̀ẹ́ yín tó. Ìjà wá, ìjà ò sí, always guide ní kóbìnrin wà, because àwọn ọkùnrin kan wà tí wọ́n máa kó sóbìnrin lórí, jẹ́ kí n record ẹ̀ náà. Ìmí àdẹ́wà set camera, obìnrin ò ní mọ̀. Ṣùgbọ́n gbogbo ọkùnrin tó bá ṣerú ẹ̀ deliberately, ó ti ṣépè fún ibi tó ti bá wá sáyé. Ó yẹ kọkùnrin yẹn mọ̀ pé ìgbẹ̀yìn òun ò ní dáa. Ọkùnrin tó bá ṣerú ẹ̀ fún obìnrin, Tó bá ṣerú ẹ̀, ibi tó gbà wá sáyé ló gbé síta yẹn. Ó mìn pé aṣọ àṣírí wọn ò ní rí dàbò ẹ. Ọjọ́ bá máa kú, ẹ̀sìn ló máa wọ̀ náà bá kú. Ọkùnrin tó bá try irú ẹ̀, tíwà àti obìnrin bá share moments together, yeah, women can be in love. We can be as so much in love that our senses at a point ó lè má ṣiṣẹ́ time tá a bá wà pẹ̀lú ọkùnrin. Ẹ má jẹ́ ká tanra wa. I'm not talking about Moyo's case now. Moyo dé dì ṣe tiẹ̀ ni, but I'm talking about men tó máa fẹ́ lórú nǹkan bẹ́ẹ̀ yẹn. That number one, kóbìnrin tẹ́ bá lè jọ wà together pẹ̀lú ọkùnrin, please be very alert. Ṣe rí "I love you" ouch tá à ń ṣe yẹn, ẹ jẹ́ ká máa ṣe kí sense wa kó yìí wà at alert. Time tó bá ń ṣe ouch, ee oh, tó ń dùn mú ẹ, make sure pé senses ẹ ó wà at alert, because o lè máa mọ̀ kí wọ́n ti wà carried away, kí ọkùnrin gbé kó gbé fóònù. Àsìkò kéré wà, ẹ jọ gbé fóònù sílẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi fóònù ṣe ní àsìkò tẹ́ ń ṣeré. Tẹ́ bá ṣeré tán, tẹ́ ṣeré tán, ẹ lè wá gbé fóònù, kẹ́ gba ẹni tó bá fẹ́ nǹkan tó bá fẹ́ ṣe lórí fóònù. Bọ́ lásìkò kéré wa o, àtọkùnrin àtobìnrin, kò sáyè fóònù. Kì í dẹ̀ ṣe obìnrin nìkan, ọkùnrin gan gbọ́dọ̀ ṣọ́ra. Ọkùnrin gan, because àwọn ladies gan ṣe bọ́n ṣe fún Dangote, àbọ̀n ṣe fún Dangote nígbà tó ṣe kéré wà tán, tó rẹ̀ tó dùbúlẹ̀, lady yẹn dẹ̀ gbé kámẹ́rà, ó dẹ̀ ya Dangote, odidi Dangote. Ṣe bá rí níta gbangba, bá rí, ṣe bá rí abẹ́ tí gbàgbé tọ́jú owó odidi Dangote tọ́jú sí gbangba. Nǹkan tó ń pè ní nǹkan ìkọ̀kọ̀, tóbìnrin bá wá agree kó bóun ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá lọ jù síta, ìgbésí ayé ẹ̀ àtayé àwọn ọmọ ẹ̀ lójú síta yẹn, àṣírí ìwọ àtàwọn ọmọ ẹ̀ náà ò ní bò. For the fact pé obìnrin yẹn finú kan tàn kan, ó jẹ́ kó bóun ṣe, tó wá wò wípé kò fi ṣèkà fún ló dẹ̀ wá kùn, tó bá ṣe é, ọ bóyá ó bọ́ sọ́wọ́ ẹlòmíì, anybody tírú fídíò yẹn ò bá bọ́ sí lọ́wọ́, tó bá jurú ẹ̀ síta. Because another thing ni wípé wọ́n lè record irú nǹkan bẹ́ẹ̀ yẹn kí fóònù ẹni yẹn sọnù, ẹni yẹn lè máa fi ṣèkà. Wọ́n lè record irú tí gẹ́ yìí kọ́ lèmi sọ o, tí Làwálì yìí yàtọ̀ o. Wọ́n lè rí record irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó jẹ́ wípé ẹlòmíì lè mú fóònù kó fẹ́ fi ṣèkà fẹ́ni tó ní fóònù. Ó lè jọ́ rẹ̀ tó ń bá yán rìn, tó ń lara, kó má mọ̀, kó dẹ̀ mú fídíò yẹn, kó record ẹ̀ sórí fóònù òun. Torí ẹ̀, fóònù yín, ẹ máa lock ẹ̀. Òyìnbó tó ní ká fi lock sí fóònù, wọ́n mọ nǹkan tó ń ṣe. It's called private. Fóònù yìí is a private thing. Make sure it's always locked. Àní réṣù. So wọ́n lè record ẹ̀ kán fẹ́ fi ṣèkà sí ẹ, o ò dẹ̀ ní mọ bó ṣe jáde. Torí ẹ̀, ṣe rí ẹni ìjà òde bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Then gbogbo wa tá a bá jágbàlagbà tá ti wà involved nírú kínní, ó yẹ kẹ́ mọ̀ pé at that moment is always a serious moment whereby àdìtú ni. That moment is a mystery. Nobody can explain it. It's a mystery. It's a time that you don't know who you are anymore. So one can get carried away. But don't say because somebody gets carried away and you record that person, and the next thing you want to do is to put it out there. Ah, you have caused yourself, even without anybody cursing you. You have caused yourself. So let's just be guided. Ìjà wà, ìjà ò sí. Let's be guided. It's so sad that people that are supposed to be mentors, these our celebrities that our young ones are looking up to, it's so sad that what we are seeing from them is not something palatable. It's not something to be proud of. It's not something to emulate at all. Many of them got their riches through, you know, going up and down. That's why you see that the ones that are rich among them are ladies. How many of these celebrities that are guys that are as rich as the ladies? How many?
Yomi Adedeji, to have common sense at that period, ní time yẹn, àfi tó o bá wà pẹ̀lú ẹni tó nífẹ̀ẹ́. If you are with somebody you love, to have sense at that period is a bit tough, but at the same time, we should be alert. What this kind of a thing, if it's from a third party or whatever, if it happens, it's just be à ń sọ fúnra wa wípé ká má túra ká wá pẹ̀lú ara wa tá a bá wà pẹ̀lú ara wa là ń sọ yẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. When you are with your partner, with your man, with your woman, with your wife, with your girlfriend, you are supposed to let loose. It's a moment of letting loose, and that's why we have to be careful who we are, who we do something with. We have to be very, as especially as a woman, we have to be very, very careful as obìnrin, because if all these things happen, obìnrin ló máa affect jù. Obìnrin ni, kò lè affect ọkùnrin. Bí ojú bọ̀bọ́ yìí ṣe wà síta ń sìn, a máa ráwọn obìnrin kan tó máa like bọ̀bọ́ yẹn pé, ah, bó ṣe ń ṣe, irú nǹkan táwọn like nìyẹn. But I want to bet you, Lawal ó lè fi pé òun ti ṣe nǹkan tó dancing, but bó ṣe wà yẹn, kò sí nǹkan tó òun ló máa affect. It can't affect that guy, it can't. Ṣé obìnrin tó commit suicide ìgbà tán ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún? There was a lady that it happened to about, was it about 10 or 12 years ago? Then social media wasn't this popular. 12 or 13 years ago, tí bọ̀bọ̀ kan recorded her and threw it out there. Social media wasn't this popular. The lady committed suicide. Bọ̀bọ̀ yẹn ń sì ibikíbi tó wá wà, á ti fẹ́ yàwó mi, á ti fẹ́ yàwó, á ti bímọ, or bóyá marriage man dẹ̀ ni, we don't know, because I can't remember the full details of the story. So when things like that tó bá ṣẹlẹ̀ báyìí, obìnrin ló ń affect jù. Kọ́ táwọn obìnrin àti sisi àtàgbàlagbà tá a ṣe gbọ́dọ̀ ṣọ́ra wa nìyẹn. Ká ṣọ́ ara wa. Let's be guided. Ẹni tí ò ń ṣọkọ ẹ, má wà loose, because ẹ lè jà, ẹ lè jà. Tó bá jẹ́ boyfriend, ẹ lè jà, kó lọ jẹ́ ẹni tó wà vindictive. If you have issues with a partner that is vindictive, they will use anything to destroy you. They will use whatever they have in their care to bring you down. They wouldn't care if you buy in the process. All they are after is avenging. All they are after is making sure the pains you have given them, oh, they make you feel the pains too. So they throw, at that point, they don't know what is called empathy, no sympathy, no pity. All they care about is to give you as much pain, if possible, in double dose. So that is why if you are with a man that is not your husband, please be very careful. There is nothing wrong in us having relationship. Look here, as women, ẹ má kí depression pa yín. There is nothing wrong in having relationship. Kò sí nǹkan tó wrong níbẹ̀. As a matured woman, as a matured lady, just be guided and know that this person you are dealing with, oh, is not your husband. And even on this social media, we see husband and wife wey fight, wey no marry again. Kò sẹ́ni tí ò mọ case ká Alájà Kaula ń bí náà. They no marry again. Na the ex-man, ex-husband carry her video where she was doing kerewa and licking lollipop, threw it on this social media. Ṣé bí gbogbo atabọ́ tàtà ṣépè fọkùnrin yẹn pé lórí burúkú ọkùnrin wo ló ṣerú nǹkan báyìí? All because wọn ò fẹ́ra wọn mọ́. And so I now became, I was not the one, it was somebody. They now started throwing the blame up and down. Èmi kọ́ ni mo jù síta, èèyàn kan ló jù síta. Èmi kọ́ ni mo wà ń bẹ̀, èèyàn kan ló wà ń bẹ̀. But what the woman did is what every woman does in their closet, is what every man does in their closet with their woman. So báwo ló ṣe dé ta? Ta ló record ẹ̀? At the end of the day, ìjáde orin dòwe. Woman yẹn kàn déédéé rí rẹ̀ lórí social media. Ìyá oníyà, ìyá oníyà, ó kàn déédéé rí rẹ̀ lórí social media níbi tó ti ń ṣe nǹkan tó wá tí àwáyé wá ṣe. Is part of what we have to do. It's part of what we have to do in this life. Bí bá ṣe ń sọ̀rọ̀ ìyàwó tó ń ṣe ń ṣe lọ́wọ́. So what is the big deal?
The most important is, ṣe rí social media yìí àti fóònù, nǹkan tó dálẹ̀ ló ń lọ wájú yẹn. But please, if all these things happening, some people that did it in the past, some of them are living in fear pé káwọn má bára wọn ta ńjọ́ kan. Some people that did it in the past, they didn't know better. Okay, dispensation tá a wà yìí kọ́ lèèyàn máa jẹ́ kán gbé kámẹ́rà kán record òun. This is not dispensation. No matter how much you are in love you are with somebody, this is not the dispensation to carry phone and record during action. No, never trust anybody to that extent. If possible, even your husband, because husband lẹ́nìí, the husband of today can be an ex tomorrow. Is a fact, is a reality. Your wife of today can be your ex-wife tomorrow. Is a reality. It doesn't matter how in love you guys are. Anything can happen and that love will go down the drain. So you have to just be guided. It's becoming crazy among our people and it's a sad thing. Of course, apariwo ẹ̀ á dákẹ́ after some time, but ẹni tí wọ́n bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, I'm not talking about Moyo now o, Moyo lójú ara ẹ̀ síta. I'm talking about àwọn tó máa ń fi kinní yẹn ṣe kàńsìn. Ẹni tẹ́ ṣe fún ṣé àfẹni tó bá jó ní dọ̀tí, because I saw a video where she came out tó ń sọ yí pé òun ò care, just like.